Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala kó sàlékún rẹ̀ fún wa, kó dákun kó kàwá kún náà olùpáyà rẹ̀, kó jọ kó yọ́nú sí wa bí hawli wa bí haqqi wala hawla wala quwwata illa billah. Ọ̀rọ̀ kan lásán fẹ́ kàn mọ́ sí, òun náà ni ìṣesí àwọn ọmọ Markaz lórí ọ̀rọ̀ àwọn aya al-Qur'an àtàwọn ahadith anabi sallallahu alaihi wasallam. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nù wọn, wọ́n ní àlámà kan, wọ́n ní khasila, wọ́n ní ìṣesí kan tó wọ́pọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nù wọn. Òun náà ni taqdimul uqul ay taqdimul aql ala nusus shar'i. Mo rò pé yà ó ní pé wọ́n máa ń ti làákàyè ṣáájú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Lẹ́fẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù wọn tó bá dé àyà Qur'an, wọ́n ní ẹ̀yin náà gbé sọ́pọ̀lọ̀, ẹ̀yin náà gbé sí làákàyè, ẹ̀yin náà gbé sọ́pọ̀lọ̀, ẹ̀yin náà gbé sí làákàyè. Tó bá rí àdìsí Ànábì sallallahu alaihi wasallam, níta máa gbọ́ tó máa sọ ni pé ẹ̀yin náà gbé sọ́pọ̀lọ̀, ẹ̀yin náà gbé sí làákàyè, ẹ̀yin náà gbé sọ́pọ̀lọ̀, ẹ̀yin náà gbé sí làákàyè. Ẹ dákun, ṣé ọpọlọ lọ́lọ́run bá àdékẹ́lá fi gbé ìsìláàmù kalẹ̀ ni? Ṣọlọ́run bá mú ìsìláàmù lórí làákàyè ẹ̀dá ni? Naam, òun ló fà kama akhraja al-imam Abu Dawud fi sunan, nínú sunan wọn látọ̀dọ̀ sahabi jalil Ali ibn Abi Talib radiyallahu anhu, tí Ali fi sọ wípé ó ní law kana dinu bi ra'yi, kaná lọ́wọ́ bá mú ìsìláàmù lórí làákàyè ni, lakana asfal al-khuf awla bil masih min a'la. Ali ibn Abi Talib ó ronú pa ìsìláàmù títí ìwọ̀n sọ wípé kaná lọ́wọ́ bá mú ìsìláàmù lórí làákàyè ni, ìsàlẹ̀ kúfù bàtà tá máa fi ń kírun, mo rò pé yíwa ilé tí máa ń bo kókósẹ̀ wá sókè, mo rò pé yíwa Ali ibn Abi Talib sọ wípé ìsàlẹ̀ kúfù la bá máa fomi pa, àmọ́ lọ́wọ́ bá lè kẹ́lọ́ba tó lẹ̀sìn rẹ̀ ní ká máa fomi pa òkè. Ali ibn Abi Talib kó tó di pé sọ́n tó sọ yìí, ó ronú pa ìsìlámù mà ní, yẹni tafakar, yẹni tafakuri, ó ronú gidi gan, àròjinlẹ̀, yẹni díkọ̀tò nadhar wa díkọ̀tò tafakkur, ó ronú jinlẹ̀ nípa ìsìlámù lónìí pé ah, ó ní law kana dínú bi ra'yi, kánà náà bá mọ̀ ìsìlámù lórí làákàyè ni, abẹ́ húfù la bá máa fomi pa, nígbà tó yẹ pé abẹ́ la fi ń tẹ̀lẹ̀, àmọ́ lọ́wọ́n bá lékẹ́lá òkè rẹ̀ ló ní ká máa fomi pa. Ní ìtumọ̀ bọ́lọ́wọ́n bá ló lẹ̀sìn rẹ̀, ìlàkàyè ó pẹ̀lú tí wọ́n fi dọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Àwọn Markaz, gbogbo ayé Al-Qur'an tẹ́bá tí ń rí ọmọ ní ẹ̀yìn ẹgbẹ́ sí làákàyè, ẹ̀yìn ẹgbẹ́ sí làákàyè, àdìsá nábì ní tẹ́ máa gbọ́ tó máa sọ ní ké ẹ̀yìn ẹgbẹ́ sí làákàyè, ẹgbẹ́ sí làákàyè. Ṣó ṣeé ṣe ké pé ọmọdé lànàbí ó fẹ́ Aisha? Ṣó mú làákàyè? Kò wà máa kúl, kò wà máa kúl, kò bá làákàyè mu kó jẹ́ pé àwọn sọ pé ànábì wá fẹ́ Aisha lọ́mọdún 6, ó wá wọlé tọ́ lọ́mọdún 9. Kò wà máa kúl káwá sọ pé ànábì wá fẹ́ obìnrin kan, obìnrin wọn ní pé a'udhu billahi min, kò wà máa kúl, kò bọ́pọlọlọ, kò mú làákàyè dání, ó tako al-aql sari, al-aql sari. Ṣé làákàyè lọ́lọ́wọ́ bá mùsùlùmí lórí rẹ̀ ni? Náà nítorí màgbọ́n tó máa sọnù ọ̀rọ̀ tànàbì nù tíjọ́ ní iná tọ́lọ́wọ́ bá lè kí lásọ, mo rò pé ẹbí sọ́rẹ́ tọ́lọ́wọ́ bá sọ ní tó dàrú wípé iye ọdún bàlá náà bí inú lò láyé. Gbogbo tẹ́ máa gbọ́ ni pé ẹ kò ṣeé ṣe kárẹ́ nìkan tí ó lo ọdún tó tó bá yẹn torí pé ó takò làákàyè, ó takò làákàyè. Ṣé làákàyè lọ́lọ́wọ́ bá mùsùlùmí lórí ẹ̀? Ṣé làákàyè lọ́lọ́wọ́ bá mùsùlùmí lórí ẹ̀? Ìntà àwọn mọ́ríkàsì fi ń dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú lélẹ́yìí, ọ̀rọ̀ làákàyè ni. Ìlàkàyè làwọn máa ń tìbọn nǹkan. Ẹ káwọn sọ pé yẹn hadisi Bukhari yẹn tó nípa Ànábì sàlámù súnmọ́ ìyàwó ẹ̀ lẹ̀lẹ̀ lóru ọjọ́ kan, gbogbo àwọn ìyàwó ẹ̀ ẹ yóò ẹ̀rí pé kò wà máa kúl, kò bọ́pọlọlọ, kò wà máa kúlù báwo lọ́pọlọ tiẹ̀ abọ́pọlọ tani? Ṣọlọ́wọ́n bá lọ́wọ́ ọmọ ìsìlámù lórí làákàyè ní. Alimamu Malik bin Anas rahimahullah, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àyímọ̀ tí wọ́n ti lọ, Imam Shafi'i, Muhammad bin Abbas, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àyímọ̀, àyímọ̀tul kibar, àyímọ̀tul rabbaniyin, mo rò pé yé ọ̀pọ̀lọpọ̀ náà lẹ́ẹ̀ma máa gbẹ́tọ̀ máa sọ wípé idha jaa an-naqlu batala al-aql. Tá a bá ti rí nọ́kúlù, tá ti rí ẹ̀gbà wá, tá ti rí ọ̀rọ̀ tó wá lánàá Al-Qur'ani ni àbí náà Ànábì sàlámù náà ẹ̀gbà wá tó fẹsẹ̀ nílẹ̀ ní, wọ́n ní batala al-aql, kò tọ́ka tó máa ti làákà ìbọ̀rọ̀ mọ́. Ẹ̀yẹ́ mọ́ Markaz, ìntẹ́ fi ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, ọpọlọ yìí náà náà ẹ wà ti philosophy, falsafa, ẹ ti bọ́nú ọ̀rọ̀ Al-Qur'ani, ẹ ti bọ́nú Ànábì sàlám, òun lẹ fi ń da ọ̀pọ̀lọpọ̀ àdìsí Ànábì náà, ẹ fi ń dànù. Mo rò pé yíwa ìlàkàyè náà ni kò dẹ̀ sí tó fà á tíyàn bá ti ní nǹkan míì láwọn màlúmọ́tù dìníyà, láwọn àdáàtù, àwọn irinṣẹ́ tí wọ́n fi ń gbọ́ àgbọ́yọ̀ rẹ̀ sìn, ìlàkàyè náà ni ó máa ti bọ̀rọ̀ látara délé. Ṣé làákàyè lọ́wọ́ bá mùsùlùmí lórí ẹ̀? Ẹgbọ́n tí Ali ibn Abi Talib sọ radiyallahu anhu, ó ní law kana dinu bi ra'yi, Kánọ́lọ́wọ́n bá mọ̀ sílámù lórí làákàyè ni. Ìlàkàyè lọ́pọ̀lọpọ̀ ń tẹ́ fi ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn yé, lẹ́ fi ń da ẹ̀sìn rú, lẹ́ fi ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, lẹ́ fi ń da ọ̀pọ̀lọpọ̀ àdìsí Ànábì sálà lẹ́ fi ń dànù, lẹ́ fi ń tọwọ́ bọ alukurani náà, tẹ́ fi ń yí, tẹ́ ń yí lọ́rùn, tẹ́ ń yí lọ́rùn. Ìlàkàyè yìí náà ni. Ṣọlọ́wọ́n bá mọ̀ sílámù lórí làákàyè ni? Ṣé làákàyè tí lọ́lọ́wọ́n bá lè kí lámọ̀ sílámù lórí ẹ̀? Ń tẹ́ fi ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú lélẹ́yìí. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fà. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ gbé ọ̀rọ̀ làákàyè yín, mo rò pé yí wa, ẹ gbé sẹ́gbẹ́ kan. Gbogbo ń tẹ́ fi gbálù Kùránì lé, mo rò pé yí wa, ó yín bẹ. Ẹ lọ kọ́ mímọ̀, ẹ lọ bara lẹ̀kẹ́ kọ́ mímọ̀ gidi, kẹ́yẹ́ tí làákàyè bọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Ẹ̀yin mọ́ Markaz, ìlàkàyè tẹ́ ń tí bọ̀rọ̀ ẹ̀sìn ló fà tẹ́ fi ń dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àdìsí nù. Tọ́ba bí ń sìn àdìsí ẹni pé kò gbádùn yìí, kí ni tó ṣe? Ẹ ní nǹkan kan sọ ẹni ẹ ní tó ṣẹlẹ̀ ní pé, ní tó ṣẹlẹ̀ ní pé kí ni? Ṣé ìmọ̀ yín jùdò níbi ìmọ̀ hadith? Ṣé ìmọ̀ yín jùdò, mo rò pé yé, níbi ìmọ̀ fiqh, níbi ìmọ̀ usul? Gbogbo àwọn nǹkan tẹ́ ń dànù, tẹ́ ń dànù, tẹ́ ń dànù yìí, kò sí tó ń fà á táwọn màlúmọ́t téèyàn fi ń gbé dáwà dání tí ó bá ti sí ìlàkàyè náà lèyìn máa ní máa rìsọ́ọ̀tì sí ìlàkàyè, lèyìn máa padà sọ́dọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ fi ń da nǹkan lónìí, ẹ̀ ń gbé sọ́pọlọ ni, ẹ̀ ń gbé sí làkàyè ni. Ẹ kò makul, kò bọ́pọlọ mú. Káwá sọ pé ànábì ó fẹ́ ọmọ lọ́mọdé, ẹ káwá sọ pé ànábì súnmọ́ àwọn ìyàwó ẹ̀ gbogbo wọn lọ́rọ̀ ọjọ́ kan. Ọpọlọ yìí náà ni, ọpọlọ ẹ fi ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù. Ayé Alukurani náà, ọpọlọ ẹ máa fi dànù. Ẹ máa sọ pé ẹ kò possible, kò ṣeé ṣe káwárí àdìsí kan tó takò Alukurani. Àdìsí wo nínú Bukhari ló takò Alukurani? Ẹ mú àdìsí kan wá nínú Bukhari tó takò ayé Alukurani. Láfi sọ fún yín, tó bá pé fíkìú àdìsí ni òye yín, mo rò pé yé àwọn tí ó ṣàlàyé rẹ̀ tí ò ní dàrú rárá, wọ́n bẹ́ ń kalẹ̀. Àwọn fuqaha muhaddisi, àwọn tó ṣe ké muhaddisi ni wọ́n, faqih ni wọ́n, wọ́n bẹ rẹpẹtẹ. Látara délé, ẹgbẹ́ làákà ìjúlẹ̀, taqdimul uqul, taqdimul aql ala nusus. Kò síbi tí ó padà lọ jáyàn sí ju ní kíni, ìyẹn padà lọ já sí kòtò lọ ni o, ìyẹn padà lọ já sínú ìṣìnà, ìṣìnà tó fojú wọn gidi lèyàn lọ já sínú ẹ̀. Látara délé, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀, ẹjá baralẹ̀ fún mímọ̀, ẹjá lo àwọn màlúmọ́t, àwọn irinṣẹ́ táwọn olùmọ̀ tó ti ṣáájú lò láti fi gbèsè yé. Lẹ́yìn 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 lọ́rọ̀ ọpọlọ wà, kì í ṣe pé kọ̀ọ̀kan máa ti ọpọlọ ṣáájú náà. Al-Imam Razi kí ló sọ? Àwọn oní philosophy kí ló sọ wọ́n nù? Ṣe bọ́pọlọ náà ló sọ wọ́n nù? Kí ló sọ? Wọ́n ní nihayatul iqdamil uquli uqalu. Wọ́n ní gbogbo ìgbẹ̀yìn máa ti ọpọlọ bọ̀rọ̀ ẹ̀sìn, kò síbi tí máa ń jáyàn sí ju anù lọ, anù. Kí ló sọ? Ó ní nihayatul iqdamil uquli uqalu. Wọ́n rọ̀ pé yíwa wa aktharu sa'yil alamina dalalu. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ ń tọpọlọbọ̀ yìí, gbogbo ń tẹ̀ ń sáré bọ́sọ̀tún bọ́sọ̀sì bọ́sọ̀sì, kí ló ń padà ń ṣẹlẹ̀? Ń bọ́lẹ̀ ń já sí na research sọnù tẹ́lẹ̀ ń ṣe research, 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 níbo ló padà já sí lónìí? Ṣe bẹ́ẹ̀ ẹ fi ń tako àwọn nǹkan tó wà sọ̀rẹ́ náà ayé Alukur'ani? Ṣe bẹ́ẹ̀ fi ń tako àdìsí Ànábì sọ̀sọ́lámù ni? Ọpọlọ yìí náà ni. Tẹ́ bá gbé sọpọlọ, tẹ́ bá gbé sọpọlọ, tẹ́ bá gbé sọpọlọ, tó bá pa àwọn olùmọ̀ tó ti ṣáájú náà, ọpọlọ, ọpọlọ, ọpọlọ làwọn náà gbé sí, nǹkan dàrú. Ali ibn Abi Talib náà, ẹ̀gbọ́n tó sọ, ó ronú títí títí tí nípa ọ̀rọ̀ Islam ló fi sọ wípé ah, ó ní law kana dinu bi ra'yi. Ali ibn Abi Talib sahabil jalil, ó ní ká ní Ọlọ́run bá mọ̀ Ìsìlámù lórí làákàyè ni. Ṣẹ́gbọ́? Ó ní ìsàlẹ̀ khuf là bá mọ́ fún mi pa, torí pé ìsàlẹ̀ khuf yẹn náà la fi ń fẹ́, òun la fi ń tẹ́lẹ̀, òun la fi ń rìn. Àmọ́ Ọlọ́run bá lékẹ́lá, òkè rẹ̀ ló ní ká máa fomi pa. Ló fi sọ pé Ọlọ́run bó mọ̀ Ìsìlámù lórí làákàyè. Ẹ̀rẹ̀ mọ́ mọ́ríkàsì, ẹ dákun, ẹgbẹ́ tẹ̀ ń dàrú yìí ti pọ̀ ju, ẹ farabalẹ̀ mímọ́ náà. Àwọn olùmọ̀ tó ṣáájú, ìlàkàyè lẹ́yìn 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 lèyàn ń padà wá ń lò ń bí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo rò pé yé. Látara délé yìí, àwọn malumat, àwọn irinṣẹ́, àwọn adatul ilm, àwọn irinṣẹ́ tá a fi ń kẹ́kọ̀ọ́ mímọ̀ ń bẹ́ ń kalẹ̀, kí n sọ̀rọ̀ làákàyè. Ìlàkàyè yìí náà ló fi dípẹ́ fi ń takọ́ ayé Alukurani lónìí ní tó fojú wọn tí ó dàrú. Ẹ tẹ́ bá gbé sọ́pọlọ, kò súnmọ́ kárẹ́ nìkan tí ó lò kọjá 300 years, kò súnmọ́ kárẹ́ nìkan kan tí ó lò 900 years, kò súnmọ́ kárẹ́ nìkan kan tí ó lò tó 1000 years láyé. Tẹ́ bá gbé sọ́pọlọ, sọlọ́run bá mọ̀ Islam lórí ọpọlọ ni? Imam Markaz, ẹ ṣe làákàyè, ẹ ronú jinlẹ̀. Afala tatadabbarun, ṣé yóò ẹ̀ lárò jinlẹ̀ ni? Afala tatafakkarun, ṣé kí n ronú jinlẹ̀ ni? Kọ́lọ̀ kó jọ kó má sọ wá nù, kó jọ kó lè wa kó ní ìmọ̀ tó ṣàǹfààní, kó kà kó náà olùpáyà rẹ̀. Ẹ dákun, já lọ farabalẹ̀ fún mímọ̀. Ẹ dákun, ìjà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kọ́lọ̀ kó jọ kó yọ́nú sí wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.